أعداء فألف بين قلوبكم.
Múmìnì òdodo látọ̀nà jíjìn àti nítòsí ni wọ́n kóra jọ sínú ọgbà iléeṣẹ́ móhùnmáwòrán ìjọba àpapọ̀ nílùú Àbẹ́òkúta láti bùmu nínú omi ọgbọ́n onímọ̀ nípa ẹ̀sìn Islam nni. Olùkọ́ni náà tí ó jẹ́ ọ̀jọ̀gbọ́n láti ẹ̀ka èdè ilẹ̀ òkèèrè nílé ẹ̀kọ́ Fásitì ìpínlẹ̀ Èkó, Ọ̀jọ̀gbọ́n Saheed Ọ̀ṣọ́tìmẹ́yìn dárúkọ àìdọ́gba ẹ̀sìn àti ẹ̀yàmẹ̀yà gẹ́gẹ́ bí ara onírúurú ìpèníjà tó ń kojú orílẹ̀-èdè yìí, bẹ́ẹ̀ ló dábàá ọ̀nà àbáyọ.
A máa sọ la máa ti ẹlẹ́yàmẹ̀yà bọ́, bí kẹ́nìkan ní mi ò lè bá Yorùbá ṣe, àbí kí Yorùbá ní mi ò lè bá Haúsá ṣe. Bóyá yẹn ni wọ́n ṣe kó o mọ́, ṣùgbọ́n èyí tí ó jẹ́ ìpèníjà tó kojú àwa jù lásìkò yìí, òun ni ìṣọ̀kan láàrin mùsùlùmí.
Iléeṣẹ́ móhùnmáwòrán ìjọba àpapọ̀ ní ìfarajìn sí mímú ìgbèrú bá ìṣọ̀kan orílẹ̀-èdè yìí látara ògidì ìròyìn àti onírúurú ètò rẹ̀ pẹ̀lú.
Nǹkan tí kálukú bá ṣe náà máa rántí ẹ̀ fún. Ohun tí bàbá filẹ̀ ni à ń rántí bàbá fún yìí. So ìyẹn jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa. Mo wá dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Alhaji Najim àti gbogbo àwọn ọmọ Ògo Olúwa tó jẹ́ wípé nǹkan tí bàbá fi lélẹ̀ yìí, wọn ò jẹ́ kó parẹ́. Lágbára Ọlọ́run, lórí àtọmọdọ́mọ yín, kò ní parẹ́ láéláé.
Àkórí ìdánilẹ́kọ̀ọ́ Ramadan tọdún 18 iléeṣẹ́ móhùnmáwòrán ìjọba àpapọ̀ ní ìṣọ̀kan múmìnì àti ìpèníjà ẹlẹ́yàmẹ̀yà lórílẹ̀-èdè Nàìjíríà.